Kódà kò sẹ́kù kankan báyìí, gbogbo ẹ ti jóná báyìí, gbogbo ṣọ́ọ̀bù olóúnjẹ yẹn gan ti jóná yányán. Ó ti jóná àti télọ̀ yẹn.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni mò ń padà bọ̀ wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tí ń ṣẹlẹ̀ nínú fídíò tá a fi ṣe ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ròyìn. Ẹ já máa wo kókó tí ń bẹ nínú ròyìn bí ìṣe wa ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ó di ìpínlẹ̀ Anambra, àwọn ọlọ́pàá náà ṣe bẹ́ẹ̀ ya bo ibùba àwọn ajínigbé, wọ́n sì fi páńpẹ́ òfin kó àwọn mẹ́rin ní ìpínlẹ̀ Anambra náà. Ejò sán ọ̀kan lára àwọn ènìyàn tó kó sí IDP camp ní ìpínlẹ̀ Benue, ó sì gbabẹ̀ jáde láyé. Iná ńlá ló sọ nínú ọjà ńlá kan nílùú Ìlọrin, ọ̀gọ̀rọ̀ ilé ìtajà ló sì ti ṣe bẹ́ẹ̀ jóná gbùgbù báyìí. Ẹ tún wẹni tá a gbójú okùn lé tí kò yẹ lẹ́ni àgbà ò, ọwọ́ tẹ ọmọ ogun ilẹ̀ yìí kan tó ń ṣe bẹ́ẹ̀ kó ìbọn fún àwọn Boko Haram ní ìpínlẹ̀ Borno. Àwọn agbébọn ya wọ inú ìlú ní ìpínlẹ̀ Gombe, wọ́n ṣekú pa àwọn ènìyàn lẹ́yìn tán ṣe bẹ́ẹ̀ kùnà láti jí ènìyàn kan gbé lọ. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn mẹ́fà táwọn ikọ̀ Boko Haram tán jí gbé ní ìpínlẹ̀ Adamawa. Lágbọ́n tí ìròyìn eré ìdárayá, níṣe ni tó jẹ́ ìyá fún gbajúgbajà olórin tàkasúfèé Bọ́sẹ̀ Ògúlù ló ṣe bẹ́ẹ̀ kéde ara rẹ̀ páwọn ṣe ayẹyẹ ìgbéyàwó ọlọ́dún 35. Jákú bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájà ọbalẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé là ń bá a dọ́gba. Ó kọ́ mi ò yípadà o, àyànfẹ́ Elédùmarè òun náà lè ní jẹ́ ẹ̀wẹ̀kúnrẹ́rẹ́ tí ń bẹ nínú ìròyìn náà. Mo ní ní ìpínlẹ̀ Anambra, ó ní àwọn ọlọ́pàá ti ṣe bẹ́ẹ̀ ya bo ibùba àwọn ajínigbé, wọ́n sì fi páńpẹ́ òfin kó àwọn mẹ́rin lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, Tochukwu Nkega, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá òde yìí tí ṣọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án ọdún 2025, níbi tó ti sọdún mọ́ wípé lẹ́yìn tí àṣírí àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún tó tú lórí bí wọ́n ṣe jí ènìyàn méjì gbé ní ìpínlẹ̀ ọ̀hún, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ní agbègbè Amansia Awka tí í ṣe olúùlú ìpínlẹ̀ Anambra ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe sọdún mọ́ wípé níṣe ni wọ́n gba mílíọ̀nù 5 náírà lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún ṣáájú kí wọ́n tó tú wọn sílẹ̀. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tán náà tọpinpin àwọn ènìyàn náà títí di inú igbó tí wọ́n ti fi páńpẹ́ òfin mú wọn. Nígbà tọ́wọ́ sì bà wọ́n, wọ́n dárúkọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin bí tán ti dákọ̀ Chigozie Ugboekwu, ẹni ọdún 31, Odumegwu Chibuike, ẹni ọdún 23, Jonah Awudu, ẹni 40 ọdún, àti Okechukwu Nwari, ẹni ọdún 33, láti ọjọ́ 12 nínú oṣù kẹjọ ọdún 2025 ní nǹkan bíi dédé aago 7 alẹ́ ó ní wọ́n jí àwọn ènìyàn náà tí wọ́n jí wọn gbé, tó sì kó wọn lọ sí inú igbó kan tó níbẹ̀ ní agbègbè Enugu tó pe orúkọ rẹ̀ ní Ugwu Oba, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ibẹ̀ náà ti sun ọjọ́ 2 ṣáájú kí àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn náà kan tó kó mílíọ̀nù 5 náírà kalẹ̀ gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Lẹ́yìn tí wọ́n wá tọpinpin wọn débẹ̀ tán, níṣe ni wọ́n lọ sínú ìbọn bolẹ̀ bora wọn, wọ́n sì mú àwọn ènìyàn náà láàyè nígbà tí wọ́n sì gba ọ̀gọ̀rọ̀ ìbọn tí wọ́n ń lò láti fi ṣọṣẹ́ ní ìpínlẹ̀ náà. Ejò ló ṣe bẹ́ẹ̀ tó sán ọ̀kan lára àwọn ènìyàn tán kó sí IDP camp ti ìpínlẹ̀ Benue, ó sì ti ṣe bẹ́ẹ̀ gbabẹ̀ jáde láyé báyìí. Ọmọ ọdún 14 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chago Taeme ó ní ó ti ṣe bẹ́ẹ̀ papòdà lẹ́yìn tí ó tẹ̀lé bàbá rẹ̀ lọ sí inú oko wọn, èyí tí wọ́n ṣe ní àlẹ́ ìpọ́nbẹ ní agbègbè Sekuyemke ní Mpaku, ìjọba ìbílẹ̀ Gwer West ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ pé ní ọjọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe ní ejò ló san ọmọ ọdún 14 ọ̀hún tó san ní ẹsẹ̀, wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ pẹ̀lú bá ṣe fún ní àwọn ohun ìbílẹ̀ kí ẹ̀mí rẹ̀ kó lè bá a ṣe bẹ́ẹ̀ kó lè dé, kí oró ejò náà kó sì lè jáde ní ara rẹ̀. Ṣùgbọ́n gbogbo akitiyan wọn níṣe ni ó ń bọ́ sí pàbó. Bá ṣe ń ṣe bẹ́ẹ̀ nígbàdó sí ẹ̀yìn gbà yìí ló mú kí ẹni tí ó jẹ́ alákòóso tó ń rí sí ìṣẹ̀lẹ̀ Pàjáwìrì yún akọ̀wé wọn ló wá pa láṣẹ pé kí wọ́n tètè gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn lọ́jọ́ Ajé Monday. Ilé ìwòsàn ti ìpínlẹ̀ Benue oná gbé lọ, ṣùgbọ́n tán ṣe ní àlẹ́ pé mọ́júmọ́ di ọjọ́ 1 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ó ṣe bẹ́ẹ̀ jáde láyé, tó sì kí láyé yìí pé ó dìgbò ṣe. Nígbà tí ọ̀kan lára àwọn ènìyàn náà tí ó wà máa ṣe àlàyé lára àwọn ènìyàn tó wà ní IDP náà, èyún Karna Ìbá, ó sọ dímọ̀ wípé ènìkọ́ ànákọ́, ó ní ejò ló ti ń ṣe bẹ́ẹ̀ sáwọn ènìyàn nínú IDP ọ̀hún, èyí tí wọ́n pe orúkọ IDP camp náà ní Agagbe tí ń bẹ ní ìpínlẹ̀ náà. Láti inú oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí títí di àkókò yìí, ó ní ènìyàn 12 lẹ́jọ́ ti ṣe bẹ́ẹ̀ tó ti sán jẹ, ṣùgbọ́n ọmọ ọdún 14 yìí nìkan ni ó jẹ́ ní àkọ́kọ́ tó ṣe bẹ́ẹ̀ gba ibẹ̀ lọ sí àjùlé ọ̀run. Iná ńlá kan ló ṣe bẹ́ẹ̀ tó sọ nínú ọjà ńlá nílùú Ìlọrin. Ọ̀gọ̀rọ̀ ilé ìtajà ló sì ti ṣe bẹ́ẹ̀ jóná gbogbo báyìí. Ilé ìtajà tí wọ́n pè ní ọjà Ìpátá Ọlọ́jẹ́ nílùú Ìlọrin, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gbiná jẹ ní nǹkan dédé aago 8 alẹ́ kọjá ìṣẹ́jú 5 ní àná òde yìí tí ń ṣe ọjọ́ 1 inú oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ àjọ panápaná ní ìpínlẹ̀ ọ̀hún, Hasan Adékúnlé, bó ti ṣe ní àlàyé wípé n tó ṣokùnfà iná ọ̀hún ó ní bí àwọn ènìyàn kan táwọn ènìyàn ò dámọ̀ lásìkò tá a fi ń kórè jọ bí wọ́n ṣe lọ ń sun ilẹ̀, èyí tí wọ́n sì ní iná ilẹ̀ náà tó ń jó yeyeye, ó ní ó ràn mọ́ àwọn nǹkan míì tí ó sì ṣe bẹ́ẹ̀ sọ jíjó di orin, èyí tí wọ́n ní ó fi ràn mọ́ ilé ìtajà tó nǹka rẹ̀ jẹ́ 178 ní inú iléeṣẹ́ àwọn mẹkáníìkì tó ń bẹ nínú ọjà náà. Ọ̀gọ̀rọ̀ ilé ìtajà ọ̀hún ló jóná gbúgbú di eérú kó tó di wípé àwọn àjọ panápaná ọ̀hún wọ́n wá síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tán sì pinwọ́ rẹ̀, èyí tí wọn ò jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. Wàyí o, wọ́n ti wá rọ gbogbo àwọn ènìyàn wípé ẹjá ya ikọ̀ ojú lalákànfin sọrí, ẹ má sunlẹ̀ mọ́, ẹ má dalẹ̀ nù ni ètò lè ṣokùnfà ìjàmbá iná tó ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣọṣẹ́ nínú ọjà lásìkò yìí. Ẹ tún jáwọ́ ẹni tá a ṣe bẹ́ẹ̀ gbójú okùn lé ṣùgbọ́n tí kò yẹ lẹ́ni àgbà wọ̀. Ọwọ́ ti tẹ ọmọ ogun ilẹ̀ yìí kan tó ń ṣe bẹ́ẹ̀ kó ohun ìjà olóró fáwọn ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Ọmọ ogun ilẹ̀ yìí tó pè ní Lance Corporal Saifullahi Garuba, ó ní ọwọ́ ti bàbá yìí ní ìjọba ìbílẹ̀ Marte ní ìpínlẹ̀ Borno, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé ó ṣe bẹ́ẹ̀ kó àwọn ọta ìbọn èyí tí wọ́n ní ìwọ̀n rẹ̀ wà ní 711 round of 7.62 mm tí wọ́n ṣe ní àlàyé pé ó lọ rèé kó fún àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Nígbà tí wọ́n fi páńpẹ́ òfin mú, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé táwọn bá ti lọ sí ojú ogun báyìí láti lọ rèé ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi lòun máa ń ṣe bẹ́ẹ̀ jí ọta ìbọn náà kó pamọ́, èyí tó sì ti tó jọ dáadáa tó fẹ́ lọ rèé kó fún àwọn ikọ̀ Boko Haram, èyí tí ó fi gba owó ní ọwọ́ àwọn ènìyàn náà. Báyìí tí ọwọ́ ti bá a, níṣẹ́ náà ni ó wà ní gbàgà àtìmọ́lé àwọn ọmọ ogun ilẹ̀ yìí, tí wọ́n sì ní yóò fi ojú winá òfin lọ́nà tí ó tọ́ àtèyí tí ó yẹ. Bákan náà tó sọ dímọ̀ wípé ní agbègbè Bama ní ìpínlẹ̀ ọ̀hún náà ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ìránṣẹ́ ikọ̀ Boko Haram kan, èyí tí wọ́n bá ìbọn àti ọta ìbọn tí òǹkà tiẹ̀ náà tó mọ ní 7.62 mm ní ara rẹ̀. Bákan náà tó ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi náà ní ìpínlẹ̀ Borno àti Yobe, níbi tí wọ́n ti fi ikú pa ọ̀kan lára àwọn ikọ̀ Boko Haram ọ̀hún, tó sì gba àwọn ènìyàn míì tí wọ́n ti jí gbé, tó gbà wọ́n kalẹ̀ ní ìpínlẹ̀ náà. Àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ tán ya wọ inú ìlú ní ìpínlẹ̀ Gombe. Wọ́n ṣekú pa arákùnrin kan lẹ́yìn tán kùnà láti já àwọn ènìyàn gbé ní inú ìlú náà. Àwọn ènìyàn tán wà ní agbègbè Kwami ní ìjọba ìbílẹ̀ Kwami yìí ní ṣe ìpínlẹ̀ Gombe náà ṣe bẹ́ẹ̀ ṣe ọkàn akin pẹ̀lú bá ṣe kóra wọn jọ, tó sì lọ kọjú ìjà sí àwọn ajínigbé lẹ́yìn tí wọ́n ní àwọn ajínigbé ọ̀hún wọ́n fẹ́ ṣe ìkọlù sí wọn láti jí àwọn ènìyàn wọn gbé. Ṣùgbọ́n lásìkò tán ṣe ìkọlù yìí, níṣẹ́ náà ní ọwọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn náà ó dùn àwọn ènìyàn náà lára dáadáa, èyí tí wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ mú ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ inú ìlú náà tó pe orúkọ rẹ̀ ní Àdàmú Kọ̀mándà, tí wọ́n sì dù ní ọrùn láàyè, èyí tí ẹ̀mí fi bọ́ ní ọrùn rẹ̀. Alẹ́ ọjọ́ Àìkú Sunday ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ní kété tí àwọn ará ìlú tó gbọ́ ọ̀rọ̀ yìí ló ń kálukú ti bẹ́ẹ̀ sẹ̀rẹ̀ sọ̀rọ̀, tí wọ́n sì ti na pápá bọ́ra pé ìfẹ́ àfẹ́wé, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan láàrin àwọn ènìyàn náà nínú ìlú náà ṣe náà lẹ̀ pé wọ́n lé àwọn oníṣẹ́ láabi náà wọ inú igbó lọ, ṣùgbọ́n agbára wọn kò káwọn agbébọn ọ̀hún látàrí ohun ìjà olóró èyí tán kùnà láti lò.
Níṣẹ́ ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti dóòlà ẹ̀mí ènìyàn mẹ́fà táwọn ikọ̀ Boko Haram tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé ní ìpínlẹ̀ Adamawa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù náà jọ ṣiṣẹ́ papọ̀ ní ìjọba ìbílẹ̀ Madagali tí í ṣe ìpínlẹ̀ Adamawa, níbi tá ti ṣe bẹ́ẹ̀ tú àwọn ènìyàn tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tán jí gbé tán ti tú wọn kalẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé ní ọjọ́ 22 nínú oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí, ó ní wọ́n ṣe ìkọlù sí ibùba àwọn Fúlàní kan ètí wọ́n ló wà ní Ṣúwà Yinagu, níbi tí wọ́n ti jí àwọn ènìyàn náà, tí wọ́n ti jí wọn gbé wọgbó. Ṣùgbọ́n nígbà tí ó di 30 ọjọ́ oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́ kọjá 20 ìṣẹ́jú, tó ní wọ́n ya bo àwọn ènìyàn náà ní inú igbó Sambisa tí wọ́n fi ṣe ibùba wọn. Báyìí ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tú àwọn ènìyàn mẹ́fẹ̀ẹ̀fà tán jí gbé tán tú wọn sílẹ̀, níbi tán ti dárúkọ Bakari Joda, Abdullahi Jogal, Saleh Abba Iya, Malamu Gunyali Bubadaye àti Adama Isa. Àwọn ènìyàn náà ni wọn ò farapa, tán sì ti kó wọn lọ sí ilé ìwòsàn láti gba ìtọ́jú tó péye ṣáájú kí wọ́n tó padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn. Èyí náà jẹ́ àṣeyọrí tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tán tó ṣe ní ìpínlẹ̀ Adamawa náà. Èyí tí fi máa ṣẹnu mi ní dédé síbí fún ti àsìkò yìí, ó ní ṣe àlàyé ìròyìn ti ìdárayá, níbi tí ẹni tó jẹ́ ìyá fún gbajúgbajà olórin tàkasúfèé òní tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Burna Boy, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ayẹyẹ ọdún 35 tí wọ́n ti jọ ṣe ìgbéyàwó pẹ̀lú ẹni tó jẹ́ bàbá ọmọ olórin tàkasúfèé ọ̀hún. Ìyá Burna Boy tí ó jẹ́ Bọ́sẹ̀ àti ọkọ rẹ̀ Samuel Ogulu ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi sí ojú òpó ayélujára Instagram wọn lénìí, níbi tó ti ṣe ní àlàyé wípé lénìí tí ń ṣe ọjọ́ 2 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ó ló ṣe déédéé 30 ọdún 35 tí àwọn ti ṣe bẹ́ẹ̀ ṣe ìgbéyàwó alárinrin. Ṣùgbọ́n o ní ṣe ni ó ṣe ní àlàyé pé ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà òun làwọn ní nínú ìgbéyàwó ọ̀hún, ṣùgbọ́n àforítì òun ló sún àwọn di àsìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní orí ìtàkùn ayélujára náà ti ń kí pé ó kú ayẹyẹ. Kídùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ́mọ́gẹ́ fìlẹ̀ ní kọjá ìpín ìpéjú. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ́yìn tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì aláyọ̀ tá a jọ wà yìí tí ń ṣe ti ALF Yorùbá TV. Èmi ní màá wá o, ẹ̀yin náà ní sì máa bá. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.